Ire owó, ire ọmọ, ire ọrọ̀, ire àìkú baálé ọrọ̀ kó yálé èmi àti ìwọ àti gbogbo àwọn olólùfẹ́ wa kárí ayé. Orí ìkànnì Ojútólé náà la wà níbi tí a ti ń mú ọ̀rọ̀ tó ń lọ wá sí etígbọ̀ọ́ yín. Ẹ ti mọ̀ pé tá bá ti rí nǹkan tó ń lọ nígboro, ẹ̀tọ́ tiwa náà ni láti jẹ́ kí ká ṣàlàyé ẹ̀ kó sì yé gbogbo wa, ká sì nà ń bẹ̀ bọ́rọ̀ náà ṣe jẹ́ gan àti ohun tí àwọn tọ́rọ̀ kàn ń sọ. Nítorí pé tí ò bá sẹ́yìn kò sáwà tẹ ọlá yín náà àti ọlá láwọn náà ni a fi ń mí. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ kárí ayé tẹ́ tí ń wò wá, tẹ́ tí ń gbádùn ìkànnì Ojútólé, ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá bẹ́ẹ̀ ni kò ní di. Bẹ́ẹ̀ ni àbùsí báyìí òun náà ni tolókun àbùdí tolókun tẹ́ ṣe mú tẹ́ fi ń ra dátà. Ọlọ́ba Elédùmarè a máa pèsè fún yín, ẹ kò ní táwọ́ ná, ẹ kò ní tọrọ jẹ, bẹ́ẹ̀ ni ẹ kò ní tọrọ mu, ẹ kò ní lógún sọnù bí òsì bímọ. Kí la fi gbé ẹ̀wò ní sáà yìí? Òun náà ni ọ̀rọ̀ tí ìyàwó Mohbad, ọ̀rọ̀ tí ìyàwó Mohbad sọ láìpẹ́ yìí nípa àjọṣepọ̀ tó wà láàrin òun àti bàbá ọkọ rẹ̀, ìyẹn Ọ̀gbẹ́ni Alọ́ba, àti bí ọ̀rọ̀ náà ṣe di sọta yányán tó fi di pé ohun tí wọn kò lè fi ọwọ́ bò ń lé mọ́ tó di tí wọ́n ń torí ẹ̀ tí wọ́n ń ro àwọn lọ sí ilé ẹjọ́. Nínú ọ̀rọ̀ arábìnrin ló sọ wípé ṣáájú kí ọkọ òun tó dolóògbé, òun náà ni aáwọ̀ díẹ̀díẹ̀ ti wà láàrin òun àti bàbá ọkọ òun. Ó lóun sì rò pé kinní náà kò yẹ kó jẹ́ nǹkan tó yẹ kó wá sí ojú ayé, kò yẹ kó jẹ́ ohun tí gbogbo èèyàn máa gbọ́, ó yẹ kó jẹ́ ọ̀rọ̀ bàbá sọ́mọ ni. Ṣùgbọ́n ọkùnrin náà kò mú ọ̀rọ̀ náà bẹ́ẹ̀. Ó ní fúnra bàbá Mohbad gangan ló fẹ́ ìdí ara rẹ̀ fún gbogbo ayé, nítorí pé ọkùnrin náà fẹ́ jogún ọmọ rẹ̀ ni. Ó ní kó tó di pé àwọn bí Liam, ìyẹn ọmọ àwọn, òun náà ni bàbá yìí ti ń ná àwọn ọwọ́ kan, àwọn ọwọ́ tí ò bá ọ̀rẹ́ wá, àwọn ọwọ́ tí ò mú ìfọwọ́sowọ́pọ̀ wá, àwọn ọwọ́ tí kò mú kí èèyàn kó fẹ́ràn ẹni wá, òun náà ni bàbá náà ń nà sóhun. Ṣùgbọ́n òun wò pé bàbá ọkọ ẹni bàbá ọkọ ẹni ni, ṣùgbọ́n ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀. Ìgbà tí Mohbad wá kú, òun náà ni gbogbo ẹ̀ wá fọ́, tí gbogbo ẹ̀ fọ́ yányán tó wá di ìṣù àtayànyàn, ìyẹn táwọn kan máa sọ pé yam pepper scatter scatter. Ọmọbìnrin sọ wípé ohun tóun rò pé kí bàbá náà ṣe ni pé kó pè òun gẹ́gẹ́ bí ọmọ, káwọn sì yanjú ọ̀rọ̀ náà ní ìtùbínùbí ní àárín ara wọn. Ṣùgbọ́n bàbá yìí kò fẹ́ bẹ́ẹ̀ o. Ó ní ohun tó wà lójú rẹ̀, òun náà ni ọ̀nà tí yóò sì jogún ọmọ rẹ̀, pé àti pé pàápàá àwọn owó tó ń wọlé nínú orin tí ọmọkùnrin Mohbad yẹn ṣe sílẹ̀, pé nǹkan tó wọ bàbá yìí lójú náà nìyẹn. Ọmọbìnrin ní ẹ̀yìn ìyá Mohbad, ó ní tí bàbá Mohbad bá tẹ̀ fẹ́ jogún ọmọ rẹ̀, ó ní ọ̀nà àti ìlànà tí ẹ kó tọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ó ní kì í ṣe kó máa wá gbogbo ọ̀nà tí yóò fi lé òun kúrò nílé àti tí yóò ṣe gàba lé gbogbo nǹkan ọkọ òun. Ó ní ọkùnrin náà kò mọ̀ pé agbára wà lọ́wọ́ obìnrin, pé obìnrin gan ni wọ́n ní agbára lọ́wọ́. Ó ní ní tí bàbá yìí ò mọ̀ rèé, ṣùgbọ́n ibi táwọn wá gbé dé yìí, ohun tó fojú hàn ni pé ọ̀rọ̀ náà òun ò rò pé ó lè ṣe yanjú láéláé, nítorí pé ibi tí òun kò lérò òun ni bàbá náà gbé òun lọ. Ó ní fúnra bàbá Mohbad fúnra ẹ̀ gangan ló máa ń lọ sí orí ẹ̀rọ ayélujára tó sì fẹ́ dí ara rẹ̀ àti ohun tó ń lọ nínú ilé àwọn síta. Pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ yìí, ọ̀rọ̀ náà kò ṣe fọwọ́ bò mọ́ o. Òun kò sì rò pé ó lè yanjú mọ́ láéláé. Ó ní gbogbo èròǹgbà, gbogbo nǹkan tí bàbá Mohbad ń wá ni pé kó jẹ́ pé kí wọ́n sọ wípé ìyẹn àyẹ̀wò ẹ̀jẹ̀ ta ló lọ́mọ tí wọ́n fẹ́ ṣe fún ọmọ Mohbad, wọ́n sọ wípé kò sí Mohbad ló lọ́mọ. Ó ní gbogbo ọ̀nà tí bàbá náà ń gbà rèé, ṣùgbọ́n kò lè ṣeé ṣe fún nǹkan tó ń fẹ́ yẹn gangan, òun ò ní fún un. Pé ká ló ti fọwọ́ ọmọ mú òun ni, tó ti fọwọ́ ìyàwó mú òun, tó ti fọwọ́ bàbá, tó jẹ́ pé ọ̀rọ̀ bàbá sọ́mọ làwọn fi tú ọ̀rọ̀ náà ní àtìlẹ́wá ni. Àwọn ò bá fi egun òtòlò tó ọ̀rọ̀ náà kò ní di ohun tí àwọn aráàtán bá wọn dá sí, tó wá di pé àwọn á fẹ̀dí ara wọn sí orí ẹ̀rọ ayélujára. Ṣùgbọ́n pẹ̀lú nǹkan tí ọkùnrin yìí ṣe báyìí, ọ̀rọ̀ náà kò lè ṣeé ṣe mọ́ o, nítorí pé ó ti dé gbangba, ó sì di ohun tí wọ́n ń fọwọ́ bò. Ìyá Mohbad ní pé ìyẹn Wùmí òun náà ni à ń sọ. Ó ní gbogbo nǹkan tí bàbá yìí fẹ́ òun kò ní ṣe fún un, nítorí pé òun mọ̀ pé ó fẹ́ fi ọgbọ́n jogún ọmọ rẹ̀ ni, àti pé àwọn owó tó wọlé láti di orin tí Mohbad ṣe, òun náà ló wọ bàbá náà lójú tó fi ń wá gbogbo ọ̀nà láti lé òun kúrò nídìí ẹrù òun, tàbí kí àyẹ̀wò ẹ̀jẹ̀ ta ló lọ́mọ tó fẹ́ ṣe fún Liam kó sọ wípé kò sí Mohbad ni ó ní ọmọ. Ọ̀rọ̀ tí Wùmí sọ rèé, tó sọ rèé, ọ̀rọ̀ náà sì ti ń jà rìnrìn káàkiri. Ojú ìlẹ́yìn fòlọ́dọ̀ tí ń ṣé ẹ rò pé ohun tó yẹ kí bàbá Mohbad ṣe òun náà ló ṣe fún Wùmí, àbí Wùmí gan ni ó yẹ aláṣejù? Ẹ jẹ́ ká mọ̀ lórí comment section, ẹ bá tẹ̀ síbẹ̀, ojú ìlẹ́yìn fi wò ó, báwo ló ṣe lọ́dọ̀ tí, nítorí pé ohun tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn báyìí ló kọ sẹ́lòmíì, bí ìlú gángan ni ọ̀rọ̀ ilé ayé rí. Ojú tèmi fi wò ó, ó lè yàtọ̀ sí tiẹ̀. Ojú tí A fi wò ó, ó lè yàtọ̀ sí ti B. Ojú tí B fi wò ó, ó lè yàtọ̀ sí ti Ẹ̀ C tàbí D. Ẹ̀ báwo ló ṣe lọ́dọ̀ tí ojú ìlẹ́yìn fún ẹ jẹ́ ká mọ̀. Ẹ̀ ṣùgbọ́n tó ń ṣẹlẹ̀ náà ni pé, tó sì dájú ni pé àárín ìyàwó Mohbad, ìyẹn Wùmí, àti bàbá Mohbad, ìyẹn ọ̀gbẹ́ni Joseph Alọ́ba, kò dán mọ́ràn o, kò dán rárá. Ọ̀rọ̀ ń sì ti di iṣu ata yanyan táwọn kan máa ń sọ pé yam pepper scatter scatter. Àtúnná náà tún padà bọ̀ lọ́jọ́ míì ẹ̀ lórí ọ̀rọ̀ tó náà la wà ní sáà yìí. Èmi ò ní kú, ẹ̀yin náà ò ní kú, gbogbo ẹni gbogbo lọ́ọ̀dẹ̀ wa. Lẹ́ẹ̀kan sí àdúpẹ́ lọ́wọ́ yín gbogbo ẹ̀yin tẹ̀ ń wo àwọn fọ́nrán wa, ibi tẹ́ ti ń mówó àgbàná báyìí kò ní wọbẹ̀, àbùdí báyìí òun náà ní ti olókun, àbùdí òun náà ní ti ọlọ́sà. Gbogbo ẹni gbogbo lọ́ọ̀dẹ̀ wa o, ẹ kò ní gbé sọnù bí ò sì bí wọn. Ire o, ó dàbọ̀.